Àṣírí ẹni tí ó ṣíwájú ìpànìyàn àti ìfẹ̀míṣòfò tó ṣẹlẹ̀ ní ìlú Woro níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá, èyún ọjọ́ kẹta nínú oṣù keje ọdún 2026, the 3rd of February 2026. Àṣírí ẹni tí ó ṣíwájú ìṣekúpani àti ìpànìyàn náà ó mà ti tú, tó sì jẹ́ pé ọmọ olórí ẹgbẹ́ Boko Haram tẹ́lẹ̀ ní tí ó burú tó fẹ̀mí ọ̀pọ̀ èèyàn ṣòfò ní ilẹ̀ Haúsá, ìyẹn olóògbé Abubakar Shekau, ìyẹn ẹnìkan tí wọ́n ń pè ní Abubakar Saidu tí ìnagijẹ tí ó ń jẹ́ Sadiku, òun ni wọ́n mà ló síwájú àwọn tí wọ́n lọ fẹ̀mí òbítíbitì èèyàn ṣòfò ní ìlú Woro ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí pé ní ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá ìní ariwo ìbànújẹ́ ló máa sọ ní ìlú Woro ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, nígbà tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n ya wọ ìlú náà ní nǹkan bíi aago 5 sí 6 ìrọ̀lẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn bíi ewúrẹ́. Nígbà tí wọ́n yóò sì fi ka òkú àwọn èèyàn tí wọ́n ti rí, àwọn èèyàn tó ti lé ní 200, over 200 people, ìní àwọn oníṣẹ́ bíi mà ti pa. Yàtọ̀ sí eléyìí, àsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, èyí tí ò dín ní 50, 50 people, ìní wọ́n wà ní ilé ìwòsàn tán farapa tí wọ́n ń gba ìtọ́jú. Bẹ́ẹ̀ sì tún rèé, àwọn tó ti di àwátì nínú ìlú náà wọn mà ló ń ka. Kódà ẹni tó jẹ́ olórí ìlú náà yan Emir Woro, títí dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, wọn àrí bàbá náà àti àwọn ọmọ ẹ̀ka pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni wọn mọ̀ bóyá wọ́n jí wọn gbé ní tàbí ti pa wọ́n sínú igbó kan, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn aráàlú Woro náà ló ní àwọn oníṣẹ́ bíi ọ̀hún ni wọ́n jí wọnú igbó lọ. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Abubakar Saidu tí ìnagijẹ ń jẹ́ Sadiku, òun ló ṣíwájú ìpànìyàn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọmọlẹ́yìn Abubakar Shekau tó jẹ́ olórí Boko Haram táwọn àwọn agbófinró ti padà pa, òun ni Sadiku yìí. Bẹ́ẹ̀ la gbọ́ pé kí Shekau kó tó kú ló ti rán an lọ sí àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, táwọn ìpínlẹ̀ bíi Kwara, Niger, Benue, Plateau àti Nasarawa wà, láti lọ́ọ́ máa ṣiṣẹ́ ibi níbẹ̀. Tá a sì gbọ́ pé lásìkò yìí, igbó ńlá tó jẹ́jọ́ igbó ìjọba àpapọ̀, ìyẹn National Forest Reserve tó wà ní ìlú Kainji ní ìpínlẹ̀ Niger, ibẹ̀ la máa gbọ́ pé Sadiku àti àwọn ọmọ ogun ẹ̀ ni wọ́n ń farapamọ́ sí. Àwọn ni wọ́n sì ni wọ́n ń ṣe ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger àti àwọn ìpínlẹ̀ bíi Nasarawa pẹ̀lú ìpínlẹ̀ Kwara lásìkò yìí. Sadiku ìyẹn Abubakar Saidu, òun la gbọ́ pé ó kó àwọn ọmọ ogun ẹ̀ tó kó wọn wọ ìlú Woro ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tí wọ́n sì fi ẹ̀mí òbítíbitì àwọn èèyàn tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò dànù.